Ṣẹ́rí àlàyé tí mo tún fẹ́ ṣe fún yín nípa ogun tó ń ṣẹlẹ̀ ń sìn, òun ni pé ilẹ̀ Iran níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó gbogbo àwọn nǹkan ogun tí wọ́n máa fi ń jà ní orí ilẹ̀, wọ́n ń kó lọ sí ojúbodè Kuwait. Wọ́n ń lọ sí border Kuwait, ojúbodè tí à ń pè ní border. Wọ́n wá ń kó lọ lóríṣiríṣi lọ sí Kuwait. Ṣẹ́rẹ́ ni tó tiẹ̀ fi hàn mí náà, ara àwọn orísun ibi tí mo ti ń mú ìròyìn ni láwọn tí wọ́n ń fún wa ní ìròyìn láti tán súnmọ́ agbègbè ọ̀hún tí wọ́n ń ṣe ọmọ ilẹ̀ wa ń bì. Nígbà tó máa sọ̀rọ̀, ó ní pé à kí Iran tiẹ̀ ya wọbẹ̀ pé ṣẹ́rí àwọn tó ń pè ní antichrist, àwọn alòdì sí Kristi, àti anti-Islam, àwọn alòdì sí Islam, àwọn ni Iran ń bá jà o. Ó ní kí ẹnìkankan má rò bíi pé Iran ń bá mùsùlùmí jà lásán àbí ó ń gbèjà Kìrìsìtẹ́nì, torí ní ọjọ́ ẹjọ́ òní tẹ́ bá rí ní Palestine, the oldest church nílùú yẹn, òun ni wọ́n lọ mú náà ju àdó olóró sí ni wọ́n jó pátápátá. Ìhun tó sọ fún wa ní àwa tí a jọ wà níbẹ̀, tí a jọ ń ṣe ìpàdé àbí tí a ń gba ìròyìn bẹ̀ ni pé ó ní ogun yìí, àwọn Zionist, àwọn alòdì sí Kristi àti àwọn alòdì sí ẹ̀sìn Islam, ó ní àwọn ẹni yóò ní ẹ̀sìn, àmọ́ wọ́n sá pamọ́ sí inú àwọn ẹ̀sìn kan ní àwọn ìlú kan. Wọ́n jọ ń ṣe pọ̀ láti bà gbogbo tó ń jẹ́ ẹ̀sìn tòótọ́, wọ́n jọ ń ṣe pọ̀ láti bàjẹ́ ni. Àlàyé tí ó ṣe òun nìyẹn. Léyìí tó ní, ó ní ẹ má worry, ká má fòyà, gbogbo àwọn alòdì sí Kristi ní Ìránì á bá wọn parẹ́ tán, gbogbo àwọn alòdì sí ẹ̀sìn Islam ní Ìránì náà wọ́n á bá wọn parẹ́. Àmọ́ kí n tó wá lọ láti ṣàlàyé pẹ̀lú ẹ̀rí pé wọ́n ti ń kó nǹkan ogun lọ sí ojúbodè Kuwait, bóyá wọ́n wá fẹ́ wọbẹ̀ pẹ̀lú ẹsẹ̀ kó di woro sí woro àti ìmọ̀, àmọ́ wọ́n ń gbé lọ. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn kí n fi hàn ẹ̀yin náà. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán yẹn, ẹ wo bọ́n ṣe ń kó gbogbo nǹkan ogun lọ, ẹ máa wò. Ṣe rí truck? Ṣe rí bọ́n ṣe ń gbé lọ ní àárín láti ìlú Tehran? Wọ́n ní ojú ọ̀nà ibodè wọn lọ́hùn, òun ni wọ́n ń kó àwọn nǹkan. Ti rí gbogbo àwọn armour tank nǹkan nǹkan tó fi ń jagun lórílẹ̀ lóríṣiríṣi. Ẹ wo bí wọ́n ṣe tò.
هسه يفجرونا.
Ṣe rí pé láti ìlú Iran ni fọ́nrán eléyìí ti wá. Wọ́n fẹ́ sọ di ìjà gbòòrò gidi gan ni o, ìjà gidi gan gidi gan. So tó bá ìjà yẹn pọ̀, ó gbọ́ ẹ̀yin tí ẹ̀ ní wọ́n ti ba Iran jẹ́. Mo máa ń rí ẹ̀hún fọ́nrán àwọn ẹnìkan tó máa ní Iran ò jẹ́ gbọ́wọ́ mọ́ wọn ní nǹkan ogun mọ́, Amẹ́ríkà ti bàjẹ́. Ẹ jẹ́ ká máa mú àwọn ẹ̀rí kéékèèké báyìí wá kẹ́ lè rí pé ogun yẹn, Amẹ́ríkà ò ní nǹkan tó ṣe ju ó kàn lọ bá àwọn. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, Amẹ́ríkà ò ní ohun tó ṣe ju pé ó lọ ń ba àwọn nǹkan tó ń wúlò, àwọn facilities, nǹkan amáyédẹrùn tó ń ṣe fáwọn aráàlú bíi bíríìjì, bíi àwọn omi, nǹkan kan tí wọ́n ń lò ní ìlú lamẹ́ríkà ló ń bàjẹ́. Léyìí tí Iran náà sì ti ní gbogbo táwọn yẹn náà bá ń lò ní nǹkan amáyédẹrùn nílùú wọn, gbogbo ẹ̀ ní àwọn máa bàjẹ́. Léyìí tí a ti gbọ́. Ó tiẹ̀ tún ní fọ́nrán kan náà tí mo rí, bóyá máa gbìyànjú máa tún mú yẹn náà wà níbi tí Hegseth tó lọ tọrọ owó ipe kan fún àkàn báwọn sign owó ní house ní Amẹ́ríkà. Peter Hegseth, ẹni tó jẹ́ olórí adarí àwọn ogun ọmọ ogun ní ilẹ̀ Amẹ́ríkà, tó lọ ń tọrọ owó pé wọ́n nídìí láti tọwọ́ bọ̀wé kan fún àwọn olówó táwọn máa fi ja ogun. Wọ́n wá ń bi léèrè pé ogun tẹ́ ẹ ti jà tẹ́lẹ̀ ti ṣẹ́gun, kò Iran ò ní kankan, owó wo lẹ tó wá fẹ́ gbà? Ó ṣà ń yí yí yí, màá mú yẹn náà wá. Àmọ́ ẹ jọ, ẹ má gbàgbé, ẹ bá mi share, kẹ́ follow, kẹ́ like fọ́nrán yìí. Ẹ bá ń share, kẹ́ follow, ẹ má gbàgbé láti follow. Ẹ kàn ń wò, ẹ follow, ẹ máa fi ṣe oríyìn fáwa náà. Ẹ ṣé gan.